Ṣẹlẹ̀ gan-an?
Ẹ jẹ́ ká bira wa léèrè o. Kí ló ń ṣẹlẹ̀ o? Nínú òṣèlú o.
Kí ló dé?
Daddy, election ló ń bọ̀ yìí.
Kí ló ń ṣẹlẹ̀?
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé odidi term 2 mo fi sìn yín, tá a mọ̀ pé ọdún 8 àti ń ṣe preparation àti ń ṣe kìràkìtà wípé a fẹ́ ṣe, mo fẹ́ ṣe governor. Lójijì mo ṣe gbọ́ nìyẹn pé wọ́n ní Kọ́lá náà fẹ́ ṣe election, òun náà fẹ́ ṣe governor state tí a wà yìí.
Ẹ ọ̀kàrẹ̀ sórí, èmi ò kì í ṣàgbàyà. Mi ì lè dín, mi ò gbọ́ pọ́mọ mi múra àti dọ̀ràn gómìnà. Lóòótọ́ ẹ̀ mo promise ẹ̀, àwọn ti sìn mí nà wọ́n, mi ì dẹ̀ kí ṣàbára múre jẹ́. You have really served me diligently, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn. So mo ṣe gbọ́ pé wọ́n ti ń bọ̀, lèmi náà ti ránṣẹ́ sí Kọ́lá kábàá lè yanjú ọ̀rọ̀ yìí.
Okay, sir.
A máa bá sọ nípa àní ìṣàrà gidi. Ah, òun náà ló dé.
Daddy.
Yes.
Kọ́líkọ́lì kọ́líkọ́lì kọ́líkọ́lì, ó jọ wà bẹ́ẹ̀ bí nǹkan mi.
Ṣé kan ẹ
No, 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 sir. I'm okay.
Kọ́lá ò kí mi ní.
Ẹ káàsán.
Daddy, ṣẹ́rí.
Kọ́lá, ọ̀rọ̀ náà là ń sọ lóde yìí náà tí mo fi ránṣẹ́ pè ẹ́ nìyẹn. Ó ṣáà ní òlẹ̀ mú Mákinwá. Apart from kó jẹ́ PA mi tó ti serve me for so many years, ẹ̀gbọ́n ló jẹ́ fún ẹ torí àti di family ẹbí ni wá báyìí. Ọwọ́ òun náà ló dán òun náà dàgbà sí. Sórí kò sí ní tó burú ní pé bàbá ṣe gómìnà, ọmọ tó náwó mú gómìnà, kò burú, ṣùgbọ́n a lè sọ́dọ̀yè ìdílé. Ọ̀nà tá a máa gbé gbà tí òfin ní di pé à ń gbé bí oyè ìdílé náà ní ká fún Mákindé ní slot yìí. Just one time, ìwọ náà ni àwọn èèyàn tẹ máa wà ń bẹ̀.
Dad, ẹ wo ibi tí mò ń sọ̀rọ̀ lọ gan-an lẹ́dí yẹn. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo nǹkan tẹ̀yin ṣe sílẹ̀ òun lèmi jẹ ni. Ẹ wo, mo ní àwọn ti tèmi nígboro, mo láwọn tó ń support mi tó dẹ̀ fẹ́ kí n dépò yẹn. Ẹ wo, ẹ bá mi sọ fún wọn kán lọ step down. Mi ì lè step down for láéláé, ẹ gbọ́.
Daddy, ẹ bá mi explain fún wípé àjọ máa máa rule state ni. Kò sí nǹkan tó fẹ́ ní state tí ò ní rí. Any post tó bá fẹ́, o máa rí, bá jẹ́ ministerial post, a máa fún anything. Àjọ máa máa make decision anything a bá fẹ́ ṣe ní state ni. Daddy, ẹ bá mi sọ fún.
Ṣe fẹ́ gbọ́, mi ì fẹ́ any post láti ọ̀dọ̀ yín. Nǹkan tí mo fẹ́ ni wípé I want to be the next governor of this state. Ẹ ti gbọ́.
Ẹ mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀. Ẹ Kọ́lá, you are my son. N tó wà nílẹ̀ tó fẹ́ capitalize lé lórí yìí pé wọ́n ń tẹ̀lé ẹ̀, iṣẹ́ tá a ṣe lẹ̀ ni àwọn tó ṣe rèé. Igi kan ò lè dágbó ṣe. Iṣẹ́ tí mo ṣe lẹ̀ tó fẹ́ máa jẹ́ yìí, àwọn tó ṣiṣẹ́ náà rèé. Ẹ́ ṣáà ló mọ́ ọmọ ni wàá gbọ́rọ̀ sí mi lẹ́nu, sọ̀rọ̀ mi yẹn sìn. And I promise you, gbogbo àti mo ṣe gómìnà, wọ́n ní gómìnà náà, kí ni nǹkan tí gómìnà ní opportunity tí wọ́n ò ní as a governor ṣe son. Bá a ṣe máa ṣe rè, a máa fún slot lé, kò dẹ̀ dúró ju one time lọ́nbẹ̀.
Mi ò lè lọ kọjá one time, mo promise.
After that one, it becomes an automatic ticket ní fún àtẹniglọ primaries. Síbẹ̀ àwọn àti Ọlọ́run ṣe àti dépò àfọbàjẹ́, so kí wàá tún ní the next time it's yours.
Dad, ẹ ṣe máa lọ máa rò sá.
Wàá lọ máa rò.
Bẹ́ẹ̀ ni sá.
Ok, kó tó lọ, rántí kinní kan wípé n tó fẹ́ jẹ yìí, àwọn tó ń tẹ̀lé ẹ torí bàbá ẹ yìí, wọ́n á wí pé ṣé tá a ṣe é lẹ̀ náà ni o. You must not forget what I tell you.
Okay, sir.
Kò burú.
Kọ́lá.
Káre. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Má bínú sí i.
Yes, sir.
Má bínú sí i.
N kò yẹ sọ.
Bàbá mi.
Ọmọ adìlẹ̀ dógún, bàbá tó bí ọlọ́mọ làbúrò mi. Bàbá rẹ̀ ti wá fi kú sàgbà mi náà ilẹ̀ ta ṣe. Lóòótọ́ alákọ̀wé ni.
Àmọ́ iṣẹ́ bàbá tiwa ni mo jókòó tẹ̀, ó sì ń jú mi ṣe. Ó rí ìwọ náà wá kú o, ọlọ́fà ìwọ náà tí a nẹ́gbàrá ọ̀nẹ́gbòro. Iṣẹ́ tán wá gbé ọ wá sákàtà wa ní. Bí mo ṣe ń wò ó, bí n bá sì ń rò, yóò ti máa san bọ́n bí ọdún 2 tó ti dé yàyín, àbí ó tó bẹ́ẹ̀?
Oṣù yìí náà ló máa pé ọdún 2.
Ọgbọ́ ọwọ́ adé náà láti bí ọdún 2 ọ̀hún, ọba ńlójú jẹ́, ó ṣe kébékébé. Ọkùnrin kan ṣoṣo tí mo mọ̀ pẹ̀lú ẹ̀ látìgbà náà, òun náà mo mọ̀ débi pé onífẹ̀ẹ́, débi pé ń gbọ́ ọkùnrin ọ̀hún fẹ́ lọ ṣe ìṣèrò òlù tó fẹ́ ṣàgùnbánirọ̀, ọ̀sán sán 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 sán, mò ń fi ọ́ sí ẹ̀yẹ́ pé ẹrẹ́ lọ àkẹ́ ọkùnrin ti jẹ́, ó ti ń lọ ní tiẹ̀ nínú. Ọwọ́ ajá mi ní tẹ̀mẹ́, ọwọ́ adarí látàgùnbánirọ̀ ọ̀hún, ọ̀dọ̀ rẹ lọ́kọ́kọ́ wà, èyí tó túmọ̀ sí pé ó nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé ìwọ náà nífẹ̀ẹ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Ó sì fẹ́ fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Tó bá rí bẹ́ẹ̀, tó lè ráyé gbé fún, torí àràgbé láyé.
Bẹ́ẹ̀ ni, mo lè ráyé gbé fún un. Ẹ wo gbogbo nǹkan tó wà ní capacity mi máa fi lò láti fi ráyé gbé fún un.
Ọwọ́ á pé mo ní ọwọ́ á rí mi, n ó ṣiṣẹ́ fún un, ó sì ṣàṣejẹ fún un, àṣejẹ ọ̀hún ọwọ́ ara ẹ̀ ló fi fún un jẹ báyìí, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé. Ẹ wo, màá pè é sínsìn, màá ní kó bá mi bí. Òun náà dẹ̀ máa wà rí yín.
Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan.
Àmọ́ róore o, róore o, má lọ má wọn píléyà wá o.
Kí ló wá ṣe bí? Jọ, how many times n sọ fún ẹ pé kò má wá síbi wọn? After all, ó ní ibi tá a ti ń pàdé.
Ó ń bi mí o, ta lè mi ò bí? According to a popular maxim, ibi tí ìṣúra èèyàn bá wà, ibẹ̀ lọ́kàn èèyàn máa ń fà sí. Ibi ni ìṣúra mi wà. Ìwọ ń ignore calls tèmi. Kò yẹ kó jẹ́wọ́.
Wá, kí ló fẹ́ kí n ṣe? Mo sọ fún ẹ pé mi ní owó, àmì lówó nìyẹn, ó fẹ́ pa mí ni. Ẹ
Nígbà tó sọ pé ò ní owó lọ́wọ́, kí ni mo ní kó ṣe? Mo ní kó fún mi ní half. Half tún lè fún ẹ láti san.
o kí mi sọ half, sọ fẹ́ gbọ́, àti half àti quarter, mi ní nǹkan kan tí mo fẹ́ fún ẹ. Wá, o ti ń gùn mí gàràgàrà o, o ti ń dúró sórí ẹ̀mí mi. Kí ló dé? Wá, ọwọ́ tèmi ló ń ṣiṣẹ́, àgbo kan kà ní o, Bọ̀dé. Sọ ara ẹ o, má jẹ́ kí n sọ ọkọ tí mi fẹ́ sọ o, o ti gbọ́.
Ìwọ ò ní owó tó fẹ́ fún èmi. You are just joking with your political career. Mo fún ẹ ní 24 hours. 24 hours lọ́la. Tí mi ò bá rí alert.
You, ìwọ ń fi political dẹ́rù bá ẹ̀mí.
Owó ẹ̀mí ẹ̀ mo dúró sí àná.
Ìwọ tó ẹgbẹ́ kan tó bí ọ̀pá ńlá bá ẹ̀mí tí ìṣòṣèlú. Inú òṣèlú ló bí èmi sí. Kò sí wàhálà, alọ́ ń tiẹ̀, àbọ̀ tèmi. Orí ẹ
Ọkọ mi, sùúrù la ní láti ṣe. Ẹ̀kọ́ gbígbóná wa ti ń fẹ́ sùúrù hàn sí. Please, jọ̀ọ́ má bínú.
ṣe bó wà ń bí bó ṣe ń pariwo lé mi lórí, ó sọ kí mi má bínú, àbí?
Kọ́lá, ní sùúrù fún Bọ̀dé.
Sọ gbọ́, ibi tí mo bá dé, mi ní sùúrù kankan mọ́.
Ọlọ́run mà ṣe o, Ọlọ́run mo dúpẹ́ o. Ẹ́ ó lọ láyọ̀, ó bọ̀ láyọ̀, ó tún wá bá mi nulẹ̀. Ah, ẹlẹ́dàá mi, mo dúpẹ́, mo dúpẹ́. Ah,
Mami, ẹ wò, ẹ má bínú sí mi. Ẹ wò, pé tó bí 3 days ago tí mo ti dé. Abúlé tí Ṣaléwá ti ń teach ibẹ̀ mo kọ́ lọ. Ẹ má bínú sí mami.
Inú mi dùn sí ọmọ alálùbáríkà lọmọ tó ń wò yẹn. Ṣé láti ìgbà tó ti lọ, tí wàá dé parí oṣù, á gbé ráìsì wá, á gbé wà wá, á mówó wá, á tún wá jókòó ìjọ́ 3 ló máa jókòó sínú ilé tó máa bá mi lò ní ilé.
Mami, ẹ wo, ẹ̀tọ́ ẹ̀ ló ń ṣe jàre.
Àbẹ́ ẹ̀ ń gbọ́ ẹ̀tọ́ ẹ̀.
Ẹ̀tọ́ ẹ̀ ni.
Ṣé àwọn ọmọ ìsìn, ṣé wọ́n mọ̀ ìyá ọkọ ni? Wọ́n mọ̀ ìyá ọkọ. Ṣùgbọ́n ò kíní kan mo fẹ́ sọ fún ẹ o. Níṣe tó o dé yìí, má sọ pé torí pé o ti kẹ́kọ̀ọ́ gboyè o lò ní rántí ọmọ yẹn o. Torí yá a fi sọ́kàn o, má dojú tì o.
Mami, èyí ò ṣeé ṣe. If you got in discuss, Bó ṣe máa gba transfer wá sí ìgboro. But tọ́lọ́ bá wá ṣe o, tí máa tètè ríṣẹ́ alálùbáríkà. Tí transfer bá ṣe é ṣe, ó fi ṣẹ́ wọn lẹ́nu ẹ̀dẹ̀.
Ó ti dà, ó ti dà.
Ẹ ṣé gan ni màmí.
Torí pé ṣòro pé ọmọ kò ní ìyá, kò ní bàbá. Ìwọ ló kù ní ìyá àti bàbá ẹ o. Ọlọ́run àwa wà pẹ̀lú yín. Iṣẹ́ gidi tó máa kànṣẹ́ fẹ́yìn méjèèjì ló máa rí. Tó bá ti ń tọwọ́ bá kó báyìí wá.
Hello, Alaye. Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Why are you joking with your political career? Mo ti ń wo aago mi látàárọ̀ ní orí alert. 24 hours tí mo fún ẹ, ó kù 10 hours. Tí 10 hours bá fi lé 1 second, màá kọ́kọ́ wá mú ọmọ mi. Sórí ìyàwó ẹ tó ju ẹ lójú yẹn, màá tún gbẹ́sẹ̀ lé. Gbogbo àṣírí tó ti wá bú pátápátá, máa wá tú síta. Ó ṣe láwọn báyìí náà. Why are you this staging? Ṣówó ẹ̀ lówó tá a sọ̀rọ̀ pa yìí ni? Ṣé bówó ìlú ni? Àdéjọ́ kú náà ni. Ṣé o lérò pé ó easy kéèyàn impregnate obìnrin ni? Do you think it's easy?
My dear, mo máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan máa ní.
Bó rí pé mo ti múra, mo ti ń jáde.
Ẹ má bínú.
Okay, má yẹ kó take time.
Kò lè take time, mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ̀gbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀.
I'm listening.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa bíbò àṣírí ni. Bíbò àṣírí oníkálukú ṣọ̀tọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì lè mú ọmọ ẹ̀ kó máa bá sùn. Ẹlòmíì lè mú kó jẹ́ pé èèyàn kan nínú ọdún kan ló máa fi rúbọ. Ara bíbò àṣírí ẹlòmíì ni. Bíbò àṣírí ẹlòmíì sì rèé, wọ́n lè ní kó máa wá wèrè kiri láti bá sùn bíi dìdìrìn. Wọ́n tilẹ̀ lè sọ fẹ́lòmíì pé dandan dandan o, arúgbó kùjẹkùjẹ ni kó máa wá kiri. Ẹ kọ́ ló ń jọ kó má jẹ́ káṣírí wa ó tú.
Àmì àmì wo, bẹ́ẹ̀ ni, wo, má yẹ kí n parọ́ fún ẹ. Mo really appreciate ọ̀rọ̀ tó sọ yìí. Sórí àwọn tó ń jọlọ́gbọ́n ayé gangan, wọn kì í béèrè nǹkan méjì lọ́wọ́ Ọlọ́run bá o. Wọn ò ní béèrè owó, wọn ò ní béèrè ọlá. Nǹkan ẹyọ kan tó máa ń béèrè kò ju bíbọ́ àṣírí lọ. Yes, sórí gbogbo ìdákẹ́dà tí àṣírí ẹ̀ bá ti bò, ó ti ní gbogbo nǹkan. Irú ẹ̀dá bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ á máa rú àwọn ayé lójú. Àwọn èèyàn á máa wò pé báwo ló ṣe ṣe, ọ̀nà wo ló gbé gbà. Bọ̀ wọ́n mọ̀ pé bíbọ́ àṣírí tó béèrè lọ́wọ́ Ọlọ́run òun ni ò jẹ́ káṣírí ẹ̀ tú fún wọn. Sọ pé jẹ́ nìyẹn, mo sọ pé ó ti wà ókè àbí?
Rárá o, kò tí tàn kan mi. Nǹkan tí mò ń sọ ni wípé ṣó mọ̀ pé ńgbà tó lóńdẹ tí wàá fi Bọ̀dé ṣe bíbò àṣírí tiwa báyìí. Mo kò pé owó tó ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn owó tó kéré ni ọkọ mi. Kọ́láwọlé mo mọ̀ ẹ́. Kò ń ṣe pé Kọ́láwọlé nìkan ó bọ́là inú ilé, ó ń jẹ nínú ọlá, ó ń mu nínú ọlá, ó lówó ìlọ́wọ́, ó tún lọ́rọ̀. Ọkọ mi, 20 million kéré nínú nǹkan tó fi ń ṣe fàájì. Tó o bá tiẹ̀ wá ní gbogbo 20 million yẹn, o lè fi 15 million sílẹ̀ kí n fi five yòókù kún. Please, my dear. Jọ̀ọ́.
No. Aya, no. Kò lè work. Sórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé mo gbówó ńlé, mo bọ́lá ńlé, owó wà yẹn, má sọ bẹ́ẹ̀ mọ́. Let me tell you, sórí gbogbo nílé yìí, káàkiri tó wò ẹ́ tábà tí mò ń lò, ó máa tán fáwọn ni. Ìkọ́ tèmi lọ́rọ̀ Bọ̀dé nìyẹn o, orí kọ́ àlówó ó fẹ́ máa fi wá jẹun. Tell me, ìgbà wo la ṣe fún Bọ̀dé lówó kan tó tún ti ń béèrè 20 million? Ẹ́ 20 million wo baby, kò sí one kọ́bọ̀ tí mo fẹ́ fún Bọ̀dé. And that reminds me, èmi ti ní plan o. Yes, èmi ti ní plan nípa ọ̀rọ̀ Bọ̀dé. Yes, tá a fi máa free lọ́dọ̀ Bọ̀dé tó náà wà láyé rẹ̀ níbi tọ́lọ́run bá ní kó wà, níbi tọ́lọ́run bá ní kó wà.
Nǹkan tí mo sọ náà nìyẹn.
Bọ̀ ó kù sọ́wọ́ ẹ̀. Sórí, mo fẹ́ kó jẹ́ ká mú Bọ̀dé kó lọ́nà.
So o fẹ́ pààyàn. Ọ̀rọ̀ ẹ ti yé mi. So kò lè pa, kó tún lè lọ mú ọ̀rẹ́ mi wá.
Wà bá tún mú wá, ìyẹn á bá tún máa gùn mí bí ẹṣin.
Má ronú lọ bẹ́ẹ̀, má ti ronú débẹ̀, má ronú débẹ̀ yẹn, jẹ́ akọ yọjú lé náà.
Ṣó fẹ́ gbọ́? Èrà kọ́kọ́ báyìí kò gbọ́dọ̀ rìn Bọ̀dé. Àbí sórí ẹyọ kan la máa dúró sí ni?
Ṣó fẹ́ gbọ́ mi?
Kí ni?
Nǹkan tí mo sọ fún ẹ, that is final.
It's not a final. Ṣó wá fẹ́ gbọ́? Èèrà kọ́kọ́ ò gbọ́dọ̀ rìn Bọ̀dé. Tí èèrà bá rìn Bọ̀dé, gbogbo nǹkan tèmi àti ẹ ṣe tí ilé fi jóná.
Òṣèlú ni mí. Ẹ wọn pinnu òṣèlú náà bí mi sí. Ibo ló fẹ́ gbà? Nǹkan tó bá rẹ̀ lọ ṣe. Wọ́n tún ẹ̀fà tó bá rẹ̀ ṣe lọ ṣe. Sórí tí wọ́n bá gbà báyìí, èmi ti gbà báyìí. Ànìkan tó bá wẹ̀ tó sọ, ìbọn òṣèlú lásán ni. O gbọ́, ìbọn òṣèlú ni. Èmi á rí ìlú, èmi á borí ẹ̀. Ó túmọ̀ sí pé òun náà ti wà lára antagonist yẹn. Ó ti wà lára alátakò. So wọ́n á yẹ ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá mi.
Ìwọ ló mọ̀. Gbogbo èèyàn ló ṣáà máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sí.
Ẹni tó bá ṣe, ó fi gbé mi ga ni.
Ìwọ wo? Ìwọ.
Ìwọ sọ pé mi lè padà bí àbí.
Ó ṣe wá pa Bọ̀dé.
Oh, I see.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀.
Torí pé mi kọ́ ni mo lọ́mọ, ìwọ ń protect ẹni tó bímọ fún. Àbí wọ́n ń protect Bọ̀dé tó gbé Bọ̀dé lọ bí ọmọ fún.
Jare now, what is the problem? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Má fi rẹ̀ pamọ́ now.
Doctor, ṣé ẹ gbàgbọ́ pé èmi kọ́ ni mo bí Ṣẹ́gun?
What are you telling me?
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀rọ̀ yé mi. Kọ́lá, kò sí problem. Sórí a máa carry out àwọn test kan. A máa diagnose ọmọ yẹn.
Bí aago 2 sí 3 lọ́la, máa gbé dọ́fíìsì yín.
Okay, I'll be expecting you.
Thank you, thank you.
Ṣùgbọ́n. Ẹ má jẹ́ kí n purọ́ fún yín, grandchild yín kì í ṣe ọmọ yín.
Ṣẹ́gun, àbí?
After ìgbà tá a carry out a paternity test, chance wípé kó jẹ́ pé Kọ́lá gangan ló ní ọmọ is 00.1%.
Ìrètí, báwo ló ṣe rìn?
Which means automatically òun kọ́ ló ní ọmọ.
Ẹ but kó tó di time yẹn tó kó tó lọ bá doctor bá, kí ló fún ẹ lára náà? Kí ni àwọn kan ìfúnra tó rí?
Dad, láti bí àsìkò díẹ̀ sẹ́yìn sí ni mo ti notice àwọn text message kan lórí fóònù ẹ̀ bíi ẹ bá mi tọ́jú ọmọ mi o, ẹ má fìyà jẹ ọmọ mi o, mi ní pé wá gbọ́ ọmọ mi o. Ọ̀dà.
Ọkùnrin kan ń send text messages sórí fóònù ìyàwó ẹ̀.
Yes.
Pé kó bá òun tọ́jú ọmọ òun.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Well, kò burú. Ó dà. Ẹ ó ṣe gan, doctor. Ẹ ṣe, I appreciate that. Ẹ ó ṣeun. Bó ṣe bọ́rọ̀ ṣe wá rí ìbáyìí sí, àwọn bá ṣe máa yanjú ẹ̀.
Okay.
We will handle that.
Yes, sir.
Wọ́n ní ilé tó bá tòrò, ọmọ àlè rẹ̀ ò tí ì dàgbà ni.
Bẹ́ẹ̀.
Ọmọ àlè kò ní dàgbà sínú ilé wa. You can leave.
Okay, take care easy o, Kọ́lá. Ṣùgbọ́n take care easy o.
Doctor, thank you. Ìyẹn ni wípé èèyàn kan ṣì lè wà láyé yìí tí èmi á máa fi fóònù tèmi pè tí ò ní gbé. Èmi ń pè ẹ́ láti last week tí wọ́n ti dé, ò gbé fóònù mi. Ẹ́.
Abẹ́ ìgbọ́rọ̀ ní ìgboro ẹnu. Ìwọ jẹ́ lọ. Jọ. Ṣebí o fi ₦500,000 ó fi tì mí lọ sí service ni.
Thousand àbí? O sọ̀rọ̀ ti 300,000 tí mo send sí ẹ o. Now, káà tí wọ́n gbé lọ service, ta ló gbé fún ẹ? Anyway, those aside, o mọṣẹ́ tí mo ń ṣe, ò ní bínú ni. Iṣẹ́ ìlú yẹ kí n ráyè, kò sáyè. Báwo dẹ̀ ní service?
Anyways, èmi ní ìdíṣẹ́. Jọba mi wáṣẹ́. And oil company mo ti fẹ́ ṣiṣẹ́. Ó mọ̀ pé mi lè ṣiṣẹ́ ní any other place because I know you are capable láti bá mi wáṣẹ́ sí oil company. So please, ibẹ̀ ni mo fẹ́ ṣẹ́ sí o.
O Fọlákẹ́, sórí iṣẹ́ tí wọ́n ń sọ yẹn kékeré ni. Ìrànlọ́wọ́ ti tiẹ̀ òun lèmi nílò. Nígbà tó sì ń lé, mo dojúkọ àwọn ìṣòro tó pọ̀.
Nǹkan tí mò ń sọ ni wípé ṣó.
Mo mọ̀ pé ńgbà tó lóun dẹ̀ ti wá fi Bọ̀dé ṣe bíbú àṣírí tiwa báyìí. Mo rò pé owó tó ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn owó tó kéré ni, ọkọ mi. Kọ́láwọlé, mo mọ̀ ẹ́. Kò ń ṣe pé ó Kọ́láwọlé nìkan, ó bọ́là nínú ilé, ó ń jẹ nínú ọlá, ó ń mu nínú ọlá, ó lówó ìlọ́wọ́, ó tún lọ́rọ̀. Ọkọ mi, 20 million kéré nínú nǹkan tó fi ń ṣe fàájì. Tó o bá tiẹ̀ wá ní gbogbo 20 million yẹn, o lè fi 50 million sílẹ̀ kí n fi five yòókù kún. Please, my dear.
Tí a bá ní parọ́. Ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́rọ̀ yẹn lẹ́ẹ̀kan, torí ẹ̀yin olóṣèlú, tẹ́ bá ti dáde wọn àti má dé wọn, iṣẹ́ máa ń le. Sórí ibi tá à ń lọ yìí, ó dé mi lójú wípé gbogbo nǹkan tá a bá bá débẹ̀ pátápátá ni solution máa wà fún.
Mo gbàdúrà kó rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ tó ti rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n Bọ̀dé, kò yẹ kí wọ́n tún máa bẹ̀rù mọ́ náà nígbà tó kì í ṣe pé o fẹ́ dupò òṣèlú kankan. And besides, ó gbogbo bí tá a ti ń bọ̀ látàárọ̀ yìí, ó ti ń dẹ́rù ba èmi o. A kàn ń bọ̀ ní gbó àpàdé èèyàn kankan, nǹkan kan jẹ mí. No, I can't withstand all this. Eh?
Ẹ̀rù ń bà ẹ́? Ṣé kò ṣe torí pé mo sọ pé ẹ̀rù ń bà mí ni wọ́n náà ṣe sọ pé ẹ̀rù ń bà ẹ́?
No, no.
O ní láti jẹ́ kẹ́rù bà ẹ́. Irú ẹ̀ ò gbọ́dọ̀ máa bá wọn nájà ìgboro. Inú igbó báyìí lèèyàn gbọ́dọ̀ máa wọ̀ wá tí irú ẹ̀ bá fẹ́ ṣe nǹkan. Tó bá rí ibi tẹ́lòmíì wọ̀ nípa kó lè dá fún wọn, ẹ̀rù á bà ẹ́. Wọ́n máa gun ọkọ̀ ojú omi, gun ọkọ̀ ojú omi. In fact.
Kan ló máa jẹ́ bíbú àṣírí náà fún mi.
Yes, sir.
My dear, ó ga ọ.
Yes, sir.
Ṣé o torí ẹ ni ìyàwó mi ṣe ń yọ mí lẹ́nu látijọ́ yìí? Ẹ tó bá ti sọ ni. So bóyá sọ yẹn náà ló ṣe rí, kò sí wàhálà.
Ọlọ́run ní kọ́kọ́rọ́ ayé wa wà lọ́wọ́ ẹ̀. Maybe.
Mi ì tí ì rojú ẹ pé.
Mami, wọ́n ti fún mi ní iṣẹ́. Kì í tún wá ṣiṣẹ́ lásán o, pẹ̀lú ₦5 million, pẹ̀lú mọ́tò tuntun. Mọ́tò lókè 5.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Báwo ni?
Alex, ṣé kò sí nǹkan tó ṣe?
Kò sí nǹkan.
Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀.
Má worry, má worry, mọ́tò ẹ̀dá ń bọ̀ ló park sí.
A ní kí ló ṣe? Mo ti park síta.
Ó sì má worry, jẹ́ ká lọ. Má bọ̀, má bọ̀, má bọ̀.
Alex.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, ṣàánú.
Torí Ọlọ́run kí lọ wá ń ṣe níṣ? Ìwọ tó yẹ kó máa fọ́mọ, kó máa dá lọ́kàn lé, kó máa ṣe kọ̀ǹsóòlù fún ọ̀wá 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 ọ̀wá, ìwọ náà lọ́tún à ń lé lóró.
Bàbá, ẹ jẹ́ ń bẹ̀ ẹ́.
Kí ọbẹ̀ fún ọ bá sọ̀rọ̀ ni òbí gbọ́dọ̀ bọ́mọ sọ̀rọ̀ kọ́mọ ó kó wọn gbọ́ àtolókè mi lẹ́yìn ọ̀ràn ni ẹ̀. Ọ̀rọ̀ wo ló bèmí lójijì rí? Èmi fọ̀rọ̀ pamọ́ ni fọ̀rọ̀ síkùn bí àgbà àgbà sì ní ọ̀yẹ́ ṣe màjèsí mọ́.
Ẹ̀rọ máa ẹ sọ.
Ọ̀gá bọ̀, jókòó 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 jókòó.
Ẹ sọ.
Ṣé ó ń tọ̀ mú nìyí?
Bẹ́ẹ̀ ni sir.
Ìwọ ni Fálákẹ́?
Èmi ni sir.
Ọlọ́run ó sì Fọlákẹ́ ọ àti àárín yìí bó tó fi dà bẹ́ẹ̀.
Daddy, I'm sick and tired of Kola. Ó ti wá sún mi gẹ́ báyìí because I don't understand. Drama ti fẹ́ pọ̀ jù fún mi.
Ok, farabalẹ̀.
I mean, Daddy, ẹjọ́ báwo ni ẹ máa ṣe ní lọ́kọ̀ pé òun fẹ́ pa ẹ̀ẹ́dẹ́gbẹ́ òun?
Mùsùlùmí, mùsùlùmí, fara ẹ̀ balẹ̀ náà. Ṣé ṣèjà wà ní kí n tó ṣẹlẹ̀? Kí n tó dé kan pẹ̀lú Kọ́lá?
Daddy, àṣírí kan wà láàárín mi pẹ̀lú Kọ́lá ni.
Agbọ́mọdé. Láti ìbẹ̀rẹ̀ pé ayé làṣírí ti máa ń wà láàárín ọkọ pẹ̀lú ìyàwó. Irú àṣírí wo ló wà? Sọ fún mi, what is it?
Daddy, Kọ́lá ò lè ṣe sá. Kò lè ṣe pẹ̀lú obìnrin sá. Is wà impotent sá. Kò lè ṣe pẹ̀lú obìnrin, kò lè fóbìnrin lóyún sá. Ẹni tí mi pẹ̀lú Kọ́lá tajọ plan pọ̀ wípé at least kò ṣe bá mi máa ní àjọṣepọ̀ kí n lè bímọ. Adégbọmọ olóòrè àwọn bá títí ẹ̀ lọ. Òun ni Kọ́lá ń ṣọ́ọ̀ṣì kò fẹ́ pa ló fẹ́ pa káàkiri sá.
Kọ́lá fẹ́ pààyàn. So, ó ṣe lọ́kùnrin kan tẹ́ ẹ pè tó ń bẹ lájọṣepọ̀ gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún Kọ́lá.
Bẹ́ẹ̀ ni sá.
I see. Kò burú. Ìwọ mú sùúrù, kò má pariwo mọ́. Owó àníyànjú kò yẹ, àníyànjú, àníyànjú.
Ah God, have mercy. Ibi tí mo ti ń wọ ọmọkùnrin tó fẹ́ pa yìí káàkiri, abúlé tí mo lọ, bàbá tí mo bá ń bẹ̀, òun sọ fún mi wípé kí n mú Kọ́lá wá, pé òun lè ní solution tó máa ṣe sí ọ̀rọ̀ ayé ẹ̀.
Ok. Ibi tó ti ń bọ̀ wọ́n sọ fún ẹ pé àtúnṣe wà fọ́ọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kọ́lá, níbo ló wà? Ah, okay. Oh, jìnnà sí mi. Now come here right now. I want you here this minute. Bye bye. My dear. Má bínú, my dear.
Daddy, ó ti wá dójú ẹ̀ báyìí o. I am sick and tired fún gbogbo drama tí tó ṣe fún mi yìí.
It's okay. It's okay. It's okay. Oh, it's okay. A níyànjú, a níyànjú, a níyànjú. Òun náà ń bọ̀, máa tó débi nsìn. Kọ́lá. Kọ́lá. Sit down. Sit down. Àṣewọ gan-an lọmọ abanilójú jẹ́. Àṣé òtẹ̀ ní làákàyè rárá rárá. Irú nǹkan bàtàbàtà wà lára ẹ̀, wàá fàṣọ bò mọ́lẹ̀. You can't tell me your father. Ṣé ọlọ́rọ̀ mi síbòmí ni? Báwo ló ṣe máa dé nǹkan báyìí máa ṣọ tó o lè sọ fún bàbá ẹ̀? Wọ́n fẹ́ kọ́ máa sọ ní gbòòrò pé Nǹkan ọmọkùnrin ẹni mo fi lówó lọ́wọ́. I have been blessed before I met your mother. Kékeré Ọlọ́run ti ṣe mí lólówó. Kí n tẹ̀sán di gọ́vnọ̀ lẹ́ẹ̀mejì ń lu yìí. Funfun ẹ lọ́wọ́ mi. Wá ń gbé nǹkan báyìí sára, òun ò fẹ́ máa pààyàn.
Ọ̀tẹ̀ lọ́rùn eléyìí ọbẹ̀ máa yajú lẹ́kìí ni o, ọbẹ̀ máa yajú lẹ́kìí ilé kan ọ̀tẹ̀ lọ́rùn ẹ jẹ́ ọ̀rẹ́ ra wà bó ti wà.
Wọ́n ní kò sọ̀rọ̀ dẹ̀ ń wojú mi. Sọ̀rọ̀ náà.
Mo fara mọ́.
Ó ti gbà.
Ó ti fara mọ́ bàbá, ó fara mọ́. Ẹ ṣeun bàbá, ó fara mọ́.
Kọ́ tiẹ̀ má gbà bí mo ṣe wà yìí o, n kó bó ni mò ń ta èmi ò ní sọ̀rọ̀. Wọ́n bá wù ọ gbà, bá wù ọ má gbà. Bàbá rẹ̀ sì ti bímọ, bàbá rẹ̀ bá má ṣe bẹ́ẹ̀ ni a níwọ̀ ẹ lọ́ọ́ padà nìyẹn. Ṣẹ́gbọ́n ètò ó ti tò pé ẹ tó dé ṣẹ́gbọ́n. Títí yín ta mọ́ bẹ́ẹ̀. Àfún àsínlẹ̀ fún ọ pé tó ibìkan ni ọmọ akérìbọ̀ ó ní àfìgbà tó bá kérìbọ̀ ibi tó ti kó bú jáde kọ́lọ̀ mẹ́jọ ṣe rí ibú. Torí ọgbọ́n wà tá a lè dá sí. Ṣé ká dọ́gbọ́n sí?
Ẹ jẹ́ ká dọ́gbọ́n sí.
Ká dọ́gbọ́n sí.